Tao Balenga fọ̀kọ̀ ọ̀rọ̀ ránṣẹ́ sí Kúnlé Ayànlọ́wọ́ onílù Wàsíù tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ tí Kúnlé Ayànlọ́wọ́ sọ lọ́jọ́sí pé òun ò gbé nǹkan kan ṣe ní gbogbo 32 years tóun lò lọ́dọ̀ ọ̀gá ẹ̀ Wàsíù Ayinde, pé òun ò kọ́lé o, kódà wọ́n tún gba girlfriend òun ní tọ́rọ̀ náà sì di yánpọnyánrin tó tàn káàkiri débi pé ó dé ọ̀dọ̀ àwọn kábíyèsí lóríṣìíríṣìí tí wọ́n ní láti dá sí ọ̀rọ̀ náà. Wàsíù Ayinde náà pàpà bọ́ta ẹ̀ láti ṣe àwọn àlàyé kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ Kúnlé Ayànlọ́wọ́. Tao Balenga tó jẹ́ máníjà Pasuma máa sọ ìdí tó ṣe bínú tán lórí ọ̀rọ̀ Kúnlé Ayànlọ́wọ́ ẹ̀ tó sì ń fi èsì gbígbóná ránṣẹ́ sí i. Ó ṣàlàyé gbogbo bó ṣe bẹ̀rẹ̀ kó tó di pé òun náà donílù, kó tó wá di pé ó padà di máníjà. Ẹ̀rípò lágbára. Kí ni Tao Balenga ló fa ohun tó ṣẹlẹ̀ sí Kúnlé Ayànlọ́wọ́? Ṣebí wọ́n ní ohun tó kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíín. Ẹ já gbọ́ àwọn èsì tí Tao Balenga fi ránṣẹ́ tó fi ránṣẹ́ sí Kúnlé Ayànlọ́wọ́ lórí àwọn ẹ̀sùn tó fi kan ọ̀gá ẹ̀ tẹ́lẹ̀ Wàsíù Ayinde. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ààrẹ nìkan tó ń sọ pé òun ò ṣe kankan nídìí fújì, òun ò ṣoríire nídìí fújì, kó lọ jẹgbẹ́ o. Àwa ṣe mẹ́wàá o nídìí fújì, àṣe ọ̀ká jẹ̀mú tí ẹ̀dá ọba ti jẹ́ kí tilẹ̀ pọ̀ ju tẹnu lọ, o máa mẹ́ẹ̀kì ẹ̀. Ẹ àrí nínú àwọn èèyàn wa náà tọ́lá ń sọ ẹ àwọn ògẹ́ni kankan ní fújì, irọ́ ló pa, ẹni kó lọ jẹgbẹ́. Àwọn tún ṣáájú àwa, ẹ̀yin wàásù ẹ̀yìn tọ́wọ́ àwọn ṣáájú àwa mẹ́ẹ̀kì ẹ̀. Àwọn tí ń mẹ́ẹ̀kì ẹ̀ láti bíi 90 tó ń rówó gbà, àwọn ò rówó gbà, àwọn ò kí ń rówó gbàǹgbà yẹn, ẹ̀bà la máa ń lọ jẹ́ lágbo ta kókú là ta lọ.
Ọ̀rọ̀ yìí lágbára o, kódà ó ká Tao Balenga yìí lára.
Ẹ̀yin làwa dé.
Ẹ̀sán kọ ẹni kẹ kó kúlà.
A máa ń kó kúlà, yes. Wọ́n ń fún wa lówó eré.
Ẹ máa kó kúlà lọ tà.
A máa lọ ta ni kúlà tó yọ olóúnjẹ. Ẹ mọ̀ pé ńgbà yẹn wọ́n máa ń kọ oúnjẹ, wọ́n máa kọ ẹ̀bà, wọ́n á kọ ọtí, wọ́n á tún wá kíní tó fẹ́ wá fi gbóúnjẹ wá fún wa, a máa lòdì ẹ̀mọ́ jàǹgò.
Ìgbà yẹn.
Òun la máa pín, àwa tá à ń lù yẹn, òun la máa pín. Àwọn dẹ̀ ti ń tẹ́wọ́ gbowó, àwọn ń tẹ́wọ́ gbowó láti 90, wọ́n bá wa ń di fújì nìyà. Àwa wá délé yìí tá a sọ pé àṣẹ nǹkan rẹ̀, òun wá lóun irọ́ ní ẹni kò lọ jẹgbẹ́, ẹni kò lọ jẹgbẹ́.
Pẹ̀lú ohun tí Tao Balenga sọ yìí, ṣe rò pé bó ṣe yẹ kó rí fún Tao lọ́dọ̀ Pasuma náà ló ṣe máa rí fún Kúnlé Ayànlọ́wọ́ lọ́dọ̀ Wàsíù Ayinde, nígbà tó jẹ́ pé ibì kan náà kọ́ ni wọ́n ti ń ṣiṣẹ́? Kódà kí àwọn méjèèjì máa ṣiṣẹ́ níbì kan náà, ó ṣeé ṣe kí ọ̀gá fẹ́ràn èèyàn kan ju ẹnì kejì lọ. Àmọ́ ní báyìí, ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí wọ́n ti ṣiṣẹ́, ọ̀tọ̀ọ̀tọ̀ ni bí wọ́n ṣe ń pín owó. Kì í ṣe pé bọ́n ṣe ń pín owó lọ́dọ̀ Pasuma náà ni wọ́n ṣe ń pín owó lọ́dọ̀ Wàsíù Ayinde. Àwọn olórin méjèèjì ni wọ́n ní ọ̀nà tí wọ́n ń gbà kó àwọn ọmọọṣẹ́ wọn, bọ́n ṣe ń kó wọn ṣiṣẹ́, bí wọ́n ṣe ń ràn wọ́n lọ́wọ́ àti gbogbo bọ́n ṣe ń pín owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tá à ń sọ ni pé àwọn méjèèjì wọn ò jọ ṣiṣẹ́ níbì kan náà lóòótọ́. Orin fújì náà ni àwọn ọ̀gá àwọn méjèèjì ni wọ́n ń kọ. Ṣebí ọ̀dọ̀ Kúnlé Ayànlọ́wọ́ ni ikùn wà, òun ló sì mọ̀ bóyá òun yó àbóun ò yó. Ilé ayé yìí dàbí ìlú gángan ni o. Ibi tó kọjú séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ṣé nítorí Tao ti rí ṣe lọ́dọ̀ Pasuma, ṣẹ́yìn èèyàn wa ṣe rò pé ó túmọ̀ sí pé Kúnlé náà òun náà gbọ́dọ̀ rí ṣe lọ́dọ̀ Wàsíù, àbí ó di dandan kó rí ṣe lọ́dọ̀ Wàsíù? Báwo ni ẹ ṣe rí ọ̀rọ̀ yìí? Ojú wo lẹ fi wò ó? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.